الله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته، اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، عباد الله، اتقوا الله واعلموا ما عليكم من الواجبات، ومنها عيادة المريض، لما رواه البخاري ومسلم عن براء بن عازب رضي الله عنه قال: أمرنا النبي صلى الله عليه وسلم بسبع، أمرنا باتباع الجنائز وعيادة المريض وإجابة الداعي ونذر المظلوم وإبرار القسم ورد السلام وتشميت العاطس. صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين. Lẹ́yìn tí a ti dá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, tí a yìn Allah subhanahu wa ta'ala, àwọn Ọlọ́run ní olùrànlọ́wọ́ gbogbo àwọn tí ó jẹ́ ìjírẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ọba kí ó ṣe fún wa, àlékún mọ̀nà Ọlọ́run kó ṣe fún wa, ìsọnù lójú ọ̀nà òótọ́ Ọlọ́run mọ́gbé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa má fi ṣàdánwò fún wa. Bákan náà jẹ́rìí kọ́kẹ́ ṣoṣo ní Allah subhanahu wa ta'ala, ìjọsìn ọ̀tọ́sẹ́lòmíì lẹ́yìn òun nìkan, kò lórogún kò lẹ́gbẹ̀ra. Bákan náà ni àmọ̀dájú tó yẹ kó bẹ́ẹ̀ nínú ẹ̀mí wa tí ò gbọ́dọ̀ yẹ, òun náà ni pé tó bá ní òdodo ọ̀rọ̀ dà, tírọ́ òpilẹ̀ rẹ̀, tírọ́ òsì lè là tí ó sì ní dirọ́, òun náà ni tírọ́ Ọlọ́run ọba. Tó bá sì ní ìtọ́sọ́nẹ́dà tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ dáútì rẹ̀ pé ǹjẹ́ bá a ṣe ń bá a lọ yìí, ǹjẹ́ bá a jábí tó da sọ́nẹ̀ láwà, tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ṣe iyèméjì lórí ẹ̀ pé ìmọ̀nà òun náà ìlànà Nabi sallallahu alaihi wasallam. Bákan náà tó bá béèrè pé aburú dà, kéèyàn ọmọ ṣe iyèméjì láti tọ́ka pé gbogbo ohun tó bá dálẹ̀ ní titun nínú ẹ̀sìn, òun náà ni aburú ń bẹ. Kò sì ní rìn lóhun nìkan. Ìtumọ̀ pé gbogbo àdádálẹ̀ pátá, gbogbo titun rẹ̀ bídíà ni ọmọ jẹ́. Gbogbo tó bá sì jẹ́ bídíà pátá ànù ni, gbogbo ànù sì ní inú iná, iná ní lọ. Ó lè ti ẹni tó ṣe náà yọ wọ náà síwájú kó tó wà jẹ́ náà ọlọ́mọ sì ti wà bẹ́ẹ̀. Eré lọ́rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Lẹ́yìn náà ìpayà Ọlọ́run dọwọ́ wa ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta bá Ànábì sallallahu alaihi wasallam ṣe wọ́n fi rán wa létí. Ọlọ́run ló pilẹ̀ wa láti bí ẹ̀dá ẹyọ kan ṣoṣo, látara rẹ̀ ó mú ya wa jáde, látara rẹ̀ ọkùnrin àtobìnrin apọ̀ yantira. Ọlọ́run pé wá sákìyèsí kápáyà òun Ọlọ́run ọba tá a mọ́ fi bẹ̀rẹ̀ wa, ká sì mójútó ẹbí wa, ká má jẹ́ ó bàjẹ́, torí pé ohun tí ń jẹ́ àwùjọ mi tó ti pilẹ̀ òun náà níbi ẹbí. Bákan náà Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, Ọlọ́run pè wá, ó kì wá ń lọ pé ká rí i pé bá a ṣe lo ayé wa tá a fi ní jáde láíláí ní jẹ́ mùsùlùmí, ká rí i pé lórí Ìsìláàmù la kúlé lórí. Ọlọ́run kọ́rọ̀ wá lọ́rọ̀ eléyìí. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, ohun tí jẹ́ Ìsìláàmù ó ní ṣe pẹ̀lú kíláàmù ọ̀sọ́ lẹ́nu wa. Ọlọ́run pè wá sákìyèsí ká rí i pé ohun tí ọmọ jáde lẹ́nu wa ó jẹ́ ọ̀rọ̀ tó dáa ní gbogbo ìgbà. Kódà tí wọ́n bá ń tì wá lọ táàbì sọ burúkú, Ànábì sallallahu alaihi wasallam ní kákú dákẹ́ ẹnu wa, ó fi ń lóore fún wa ju ká sọ ohun tí ó padà di wàhálà sí wa lọ́run lálẹ́ kìyàmà lọ. Láàfin rí àdísì lọ́pọ̀lọpọ̀ yanturu nípa ọlá tí ń bẹ fún ìmọ̀ dákẹ́ jẹ́jẹ́. Kódà tó máa ń fi wa níràn tàrí pàfẹ́ fi sọkọjá yìí, kódà àdísì pè wá lọ bí pé nípa pàtí ẹ̀fẹ́ gbẹ̀sẹ̀ bí yẹn bá bú wa, áyà bú ń dédé bó ṣe bú wa ni. Ló fi jẹ́ pé kọ̀ wá èèyàn bọ̀rọ̀ sọ pé nkẹ́kẹ́ sórí ẹ̀ kí wọ́n á pé kódà ọ̀tọ́ ní dáa fún ọ. Láàfin rí pé kákú dákẹ́ ọ̀nlọ́lá ju kápá fẹ́ gbẹ̀sẹ̀ lọ. Ló fi jẹ́ pé nbí ìdákẹ́jẹ́jẹ́ kárí kọ́rọ̀ rẹ̀ là ń sọ jáde lẹ́nu. Ọlọ́run sì fi ròyìn àwọn tó ṣáájú wa pé nígbà táláì mọ̀ kan tí ọmọ ohun tí ọ̀rọ̀ àti tó lè di ọ̀ràn sí òun lọ́rùn lálẹ́ kìyàmà tí bá ń sọ sí yín, Ọlọ́run bá ní kọ́ọ̀lù sàlámà, àwọn sì tún mọ sọ̀rọ̀ tó fi gbàlá látara rẹ̀. Ọlọ́run fi pè wá pé kárí gbólóhùn tó da là ń sọ jáde.
Ká sì mọ̀ tẹ̀lé Ọlọ́run, ká mọ̀ tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Dájúdájú ẹni tó bá tẹ̀lé Ọlọ́run ọba, tó tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam, irú ẹni bẹ́ẹ̀ ti jèrè. Ó túnmọ̀ pé èrè ní dúró dè wá, kì í ṣe ohun tá a sẹ̀ mọ́ wá káàkiri. Ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn, lẹ́yìn eléyìí, ẹ jẹ́ ká mọ̀ dájú pa ní àwọn ọ̀ràn èèyàn tó pọ̀ yanturu lórí wa nínú ẹ̀sìn. Nínú rẹ̀, èyí tí a gbéyàwó lẹ́nìí, òun náà ni ìṣàbẹ̀wò aláàárẹ̀, àwọn tí ò gbádùn tí wọ́n wà nílé ìwòsàn àbí lè tọ́jú aláàárẹ̀. Gẹ́bà ẹ sọ fúnra wa, wípé tó gbajúmọ̀ wọ́n pé ilé ìwòsàn, ṣùgbọ́n lè tọ́jú aláàárẹ̀ ló kọ́tọ́ bá àwọn àyè yẹn mu. Ọ̀ràn èèyàn ní lórí wa. Ẹlòmíràn wá wò pé ọ̀dà ṣé bí ọ̀ràn èèyàn ọ̀run náà ni sàǹkọ́ràn èèyàn méjì ni. Alẹ́ ìtọ́jẹ́ fardul ain, èyí tó yẹ pé lórí ẹnì kọ̀ọ̀kan wa ọ̀ràn èèyàn ni. A sì rí èyí tó yẹ pé gbogbo wa ló kó papọ̀ sínú. Tá a bá ti ráwọn kan tí ń ṣe nígbà míì, kò ní jọ́ràn yẹn lórí àwa kan. Tẹ́nìkankan ó bá ti ṣe, gbogbo wa lọ́jọ́ jọ́ràn yẹn lórí wa. Kí ló sì já pé lọ́ràn èèyàn mímọ̀ ṣàbẹ̀wò àwọn aláàárẹ̀? Òun náà ni ohun tí Imaamu Al-Bukhari, ọ̀rọ̀ ànábì tí wọ́n gbé jáde nínú tírà àwọn àti Imaamu Muslim, nínú àdìsí àfọwà Bara ibn Azib radiyallahu anhu, wọ́n ní ànábì pa wá láṣẹ. Àìsí mọ̀ pé ohun tí jẹ́ al-amru nínú sẹ̀ríà, òun náà ni pé ọ̀ràn èèyàn ni ohun tí mọ́ túmọ̀, àfikún tá a bá rí ohun tó gbé kúrò nípò ọ̀ràn èèyàn. Ọlọ́ ànábì pa wá láṣẹ pẹ̀lú nǹkan méje. Alákọ̀ọ́kọ́ mbẹ̀, òun náà ni ìtẹ̀lé òkú, ìtìbá'u janaiz, tó kú bá kú, kárí pé a tẹ̀lé dé itẹ́. Ànábì sọ àwọn láti mẹ́mẹ́. Ẹlẹ́ẹ̀kejì, nípò ẹlẹ́ẹ̀kejì, òun náà ni iyadatul marid, àwọn tí wọn ò gbádùn, yálà nílé ni, yálà ní ọgbà ni, àbáyé yòówù tí wọ́n lè wà, kárí pé à ń ṣàbẹ̀wò wọn, ká bá lè soríire, káwọn ní ó sì mọ́ bá kú lẹ́ni tí ò ní soríire. Iṣẹ́ méjì àtẹ̀sán méjì ní bẹ́ẹ̀ fún wa, àtàwọn oore míì náà tà nílé kàtán. Lẹ́yìn rẹ̀, dídá olùpèpè lóhùn nígbà tó bá kó wá síbi nǹkan ẹ̀tọ́. Bákan náà, ẹni tó ṣàbòsí fún lọ́wọ́, ẹni tó bá béèrè nǹkan lọ́wọ́ wa tó sì ń pé alẹ́ ṣe é fún mi ni, báyọ̀ fọlọ́ ń bẹ̀ wá ni, àbá ní la jẹ́jẹ́, kárí pa musẹ́. Bákan náà, tó ń bá sálámọ̀ sí wa, kárí pa dá padà. Ẹtí yẹn bá sì sílẹ̀gbẹ̀ẹ́ wa, kárí pé adá ẹnìyẹn ń báríkà nígbà tẹnìyẹn bá ṣe Alhamdulillah. Tó bá jẹ́ pé ọmọ kékeré ní ńkọ́ tí ò tí lè sọ̀rọ̀ lọ́ba sí ọwọ́ nù Adabul Mufrad ti Al-Imam Bukhari, wọ́n nírú ọmọ bẹ́ẹ̀, a sọ pé barakallahu fik, ń tá wí fóun nìyẹn. A ní sọ fóun pé yarhamukallah, torí pé òun ò tí lè ṣe Alhamdulillah. Wọ́n ní a tọrọ alibarika fóun ní bó ṣe lẹ́nu sunna anabi sallallahu alayhi wa sallam lélẹ̀. Ọ̀kan nínú méje la fẹ́ gbéyàwó tí í ṣe ìbẹ̀ aláàárẹ̀ wò, torí kò sí ohun tí Islam tọ́ka fún wa pé a ṣe tí ọ̀lẹ́kọ̀ọ́ bá ṣe sí. Eléyìí bọ̀rọ̀ tó lọ́pẹ́ fún wa. Ṣé Islam tó júwe táwa fẹ́ taaba bá ṣe ṣe? Kò sí nǹkan ọ̀hún tí Islam bá sùn, Islam júwe fún wa pé àwa fẹ́ lọ kí aláàárẹ̀, tá a fi mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn kan tó pé tó sì kún ni. Kò bùkátà sí pé ẹ dẹ́kun, ẹ̀yin náà fi kún kẹ́sì yóò lè pé. Kò sì bùkátà pé eléyìí ti pọ̀jù mẹ́ yóò kù. Ọlọ́run ti pé gbogbo ohun tá a ní bùkátà sí yẹn lọ́lọ́run kó síbẹ̀. Ó wá ní ẹ̀kọ́ báwo la ṣe bí aláàárẹ̀ wò, torí pa sọ fún wa pé nínú ojúṣe tá nẹ́bì ṣe pẹ̀lú tó fi kó àwọn kan nínú àwọn kèfèrí yọ, iná ẹ̀ ní ìbí aláàárẹ̀ wò. Dáwà nẹ́bì sallallahu alaihi wasallam nígbà táwọn yẹn gbádùn, ànẹ́bì ṣe dáwà. Nígbà tí wọn ò gbádùn, ó tún ṣe dáwà fún wọn. Torí pé tá a bá mójútó eléyìí, ọ̀pọ̀lọpọ̀ ń jáde kó nínú Islam látara pé àárẹ̀ iná ẹ̀ ní tíkẹ́ẹ̀tì tọ́wọ̀ tó fi dé náà kèfèrí, àárẹ̀ ní tíkẹ́ẹ̀tì tẹ́lòmí ìjà tó fi wọná. Báwo làwọn táwa ń bẹ tára ti wáyé tó jẹ́ pé nínú àwọn tọ́lọ̀ nǹkan tí ọmọ ṣẹlẹ̀ sí wa ni pé a mọ̀ gbádùn nígbà kan, àní mọ̀ gbádùn nígbà kan. Àkókò tá a bá wá gbádùn yẹn, báwo la ṣe lò ó fáwọn tí ò gbádùn, tẹ́kọ́ táwọn náà bá padà wà nípò ẹni tó gbádùn, táwa ní ó bá gbádùn, táwọn ní ò sì mọ̀ ṣẹ̀sìn lára wa. Ànábì pàṣẹ eléyìí, ó wá ní àwọn ẹ̀kọ́ bá Ànábì ṣe ní ká ṣe. Nínú ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ náà àwọn tá a mú wá fún wa, òun náà ni pé àwa tá ń bẹ lénìí ta lálàáfíà, ká mọ́ múra kalẹ̀ torí àkókò tá a ní gbádùn, ká sì mọ̀ pé nígbà tá a bá gbádùn yẹn pẹ̀lú mọ̀ sí Ọlọ́run ọba ni. Ká sì ní lọ́kàn pé àlàáfíà kò sẹ́ni tó ní lọ́dọ̀ tá a lè pè ní ìwòsàn bí ó bá jẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n àmọ́ gbìyànjú, ìgbìyànjú wa ò sì gbọ́dọ̀ tì wá lọ bí ẹbọ. Tá a bá ti gbàgbọ́ yẹ méjèèjì lára Nábì wa Ibrahim lápẹẹrẹ, òní wa idha maritu, torí pé ó nígbà tí ń bá gbádùn, kò ṣe nísbà àárẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, tó túbọ̀ sí mọ̀ pé Ọlọ́run ọba, Ọlọ́run mọ̀ nípa rẹ̀, Ọlọ́run ló sì kọ́ nínú àkọọ́lẹ̀ pé yóò ṣeun. Ṣùgbọ́n nínú àgbọ́yé ni pé Ọ̀pọ̀lọpọ̀ ohun tí mọ́ ṣe wá nínú àwọn àyà náà Al-Qur'an náà tọ́ka rẹ̀ látara ohun tá à ń fọwọ́ wa fà tí sì ti ń bẹ nínú àkọọ́lẹ̀ náà ni. Torí pé àtàfọ́fà òun náà ń bẹ lákọọ́lẹ̀ náà ni. Ó nígbà tí ń bá gbádùn, Ọlọ́run ọba Allah fa huwa yashfini, òun ni mọ́ fún mi lálàáfíà. Láfi ní àmọ̀ pé àìní gbádùn yóò mọ̀ ṣẹlẹ̀ sí wa nínú tọ́lọ́run ti kọ́ de wa ni. Àlàáfíà wa ni Ọlọ́run ní mọ́ fún yẹn. Eléyìí làkọ́kọ́ làáfi ní ṣeré sá. Ẹ̀ǹtà bá sì fẹ́ lọ wò náà, báàgì tàwíìdù wa nígbà tá ń lọ bẹ̀, a gbọ́dọ̀ jẹ́ kí ṣíríkù ọgbà inú rẹ̀. Gbàtà lọ ń kí aláàárẹ̀ ni a ti mú kíni lọ́wọ́, a mú tàwíìdù wa lọ́wọ́ pé òun là lọ ń fún. Ló fi jẹ́ pé ìgbésẹ̀ àkọ́kọ́ náà ẹ̀kọ́ tá ló pẹ̀lú ẹni tí ọ̀gbádùn tá lọ kí òun náà ni an yad'u Allah lahu bish-shifa. Yálà ká tó lọ bẹ̀ àbígbà tá a bá débẹ̀, á bẹ lọ́wọ́n àlàáfíà fún ni. Kéde pé ìyá ẹ̀ a báyìí lọ́lágbá tó èyí rú eléyìí ra aláìlẹ́kọ̀ọ́ nìyẹn. Ah, wọ́n ti sọ bẹ́ẹ̀ lágbájá olórí wọ́n lè mọ́ rẹ̀ tì ìrọ̀ o. Ohun tó bá lọ ni pé Ọlọ́run ṣàdúrà fún. Torí náà àdìsí kẹta sọ fún wa jẹjọ, Ọlọ́run ní kílẹ̀tọ̀ ọ̀bẹ aláàárẹ̀ wò, tó bá lọ bẹ́ẹ̀ wò ni lawajadtani indahu, ọba bá èmi Ọlọ́run lọ́dọ̀ rẹ̀. Nínú hadisu al-Kudusi, inú sí àkọ́kọ́ ni pé a nílẹ̀ mi pé a lọ ń ṣàdúrà fún aláàárẹ̀, kódà kó wọn tó bí wá ọ wà nípa ẹni tá ṣàdúrà fún, òun náà ṣàdúrà, òun náà lè ṣàdúrà fún àwa náà nínú àwọn àdìsí míì. Níbo la ti rí eléyìí? Ọwọ́ nínú àwọn sunan, pàápàá jùlọ sunan Abi Daud, pẹ̀lú ìfìjìtọ́ lálàáfíà tó gbádùn látọ̀dọ̀ fún Ibn Abbas radiyallahu anhu, wọ́n lá Nabi sallallahu alaihi wasallam sọ pé man aada maridan, ẹni yóò tó bá lọ kí ẹni tí ó gbádùn, lam yadur ajaluhu, tó bá jẹ́ pé tọ́lọ̀ kíyàn ọjọ́ kú rẹ̀ ò tí tó sáwọn pẹ́ẹ́dẹ̀ wà mọ̀, ṣùgbọ́n ìgbà tá ti ba aláyè tí ò kú yẹn, ọjọ́ kú rẹ̀ ò tí ṣe kíni, kò tí tó. Ìtumọ̀ kẹniyẹn. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé tí ó bá jẹ́ pé kèye pa rẹ̀ ní ọba pa á, tó bá ṣàdúà yìí fún, àdúà yìí ó nípa, Ọlọ́run ọgbà fún ọ̀tọ̀ ṣe fún. Torí pé ohun tákòrí yìí fi pàtàkì ká tó padà síbẹ̀ ni pé àwọn ẹgbẹ́ kan ń bẹ tó jẹ́ pé ìpìlẹ̀ àwọn tó gbé kalẹ̀ wọn ṣe mùsùlùmí, rotara kìnnìkan, gbogbo àwọn káàká, gbogbo àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ láwọn iléèwé àmọ́ ṣe. Kódà táàgì wọn ni pé wọ́n sọ pé service to humanity is the best work of life, pé iṣẹ́ ìsìn ọmọ ẹ̀dá ènìyàn òun níṣẹ́ tó dáa jù. Ṣé lọ́dọ̀ tiwa síbẹ̀ ni ìsìn Allah subhanahu wa ta'ala òun níṣẹ́ tó dáa jù. Ló fi jẹ́ gbogbo àwọn ẹgbẹ́ yẹn, kìnnìkan club, kìnnìkan club, kìnnìkan red, kìnnìkan blue, kìnnìkan ẹ̀jẹ̀ làwọn eléyìí filẹ̀. Tẹ́bá lọ tú ìpìlẹ̀ rẹ̀, bí àwọn tó ń ṣe crusade ni wọ́n mọ́ gbá àwọn kìnnì yẹn lọ́wọ́. Mùsùlùmí ló sì ní inú sẹ́ta àbọ̀dọ̀ gbé lọ́wọ́ ni. Kódà tàbá bá rí ṣe ní gúrùpù ládùúgbò, fámílì lè yẹn pé nú fámílì tiwà yìí o, afàkókò báyìí lẹ̀ pé a mọ̀ lọ fíṣítì àwọn ọgbà àwọn tí ọ̀gbádùn nu fámílì wa, ọjọ́ á lọ bẹ̀ wọ́n wò ń gbà báyìí, a mọ̀ kó àwọn ọmọ wa, à ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ kalẹ̀ nìyẹn. Àdébí wa lẹ́nu tó bá lọ bẹ̀ ẹni tí ọ̀gbádùn wò nígbà tó wá débẹ̀ tó yẹ kọjọ́ kú ẹni yóò tí ì tó, faqala indahu sab'a marrat mirar, àdébí tó wá sọ ní ọ̀dọ̀ rẹ̀ ọ̀sàdúrà yìí lọ́dọ̀ alámọ̀dì yẹn nígbà tó wà ń bẹ̀ lẹ́ẹ̀méje. Sẹ́pá nẹ́bí ló fi òǹkà sílẹ̀ yìí. Ibi tá nẹ́bí bá kọ ìyádà àdúrà tá a ṣe, àwa ní ọkọ̀ ìyádà rẹ̀, ibi tó bá tú wálẹ̀ á tura wálẹ̀. Àdébí tẹ́yẹ bá wí àdúrà yìí lẹ́ẹ̀méje, ànábì sallallahu alaihi wasallam ní ẹni yẹn o, tó bá yẹ pé kú rẹ̀ ò tí ì tó, illa àfá Allahu min dhalika al-marad, ànábì ní Ọlọ́run ọbọ̀ ṣe kíni, Ọlọ́run ọbọ̀ wò sàn, yóò wò sàn kó nú àmọ́dì yẹn. Ìtumọ̀ kẹniyẹn. Ẹlẹ́ẹ̀kejì náà pé táwọn tó ṣe náà yóò gbà látara àmọ́dì yẹn náà, Ọlọ́run ó tún ṣàmójúkò àwọn ẹ̀ṣẹ̀ fún àlàáfù. Ìtumọ̀ méjèèjì ló wọlé sábẹ́ rẹ̀. Kí làdúrà yẹn? Ànábì ní a sọ báyìí pé as'alullah al-azima, a ń béèrè lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó tóbi, rabbal arsil azim, ọba tó ní àlẹ́ àràsí tó tóbi, an yashfiyak, kó ṣe kíni, kó fún ọ ní àlàáfíà, kó wú ọ sẹ̀ kó nínú àmọ́dítọ́ mbẹ̀ yìí. As'alullah al-azima rabbal arsil azim an yashfiyak.
Tó bá jọ́kùnrin àyẹ̀sfíyàkà, tó bá jọ́bìnrin àyẹ̀sfíyàkì, a sọ bẹ́ẹ̀ fún lẹ́ẹ̀méje. Kìí ṣe kí ọlá àwọn tó bí ọ, ọlá àwọn tó ṣẹ̀ wálẹ̀ ẹ̀ à ò ní bábá yìí lọ ìrọ̀ o, ọlá wo wọn ní báyá kèfèrí làwọn tó ṣẹ̀ yín lẹ̀, wọ́n sì ti kó pọ̀ tí báwọn ti tò sí ìlọmọ̀ kí wọ́n kírun kú, ọlá àwọn tó ṣẹ̀ yín lẹ̀, àbùkátà rẹ̀ ń tá wílà nẹ́bì ti kọ́ wa yìí. Alákọ̀ọ́kọ́ lélẹ́yìí. Lábẹ́ ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ yìí náà, anabi sallallahu alayhi wa sallam nínú riwaya mi lọ́dọ̀ fáwa Abdullahi bin Amri radiyallahu anhuma, wọ́n là nẹ́bì sọ pé idha jaa rajulun ya'udu maridan, anabi ní nígbà tí ẹnìkan tó bá lọ fíṣítì ẹni tí ó gbádùn, faliyakul, kó sọ báyìí pé Allahumma, ìwọ Ọlọ́run ọba mi, ishfi abdak, wo ẹrú rẹ̀ yìí, wò ó sàn. Ó yàtọ̀ sí wò ó sàn ti àwọn bàbá tí ọmọ síbi pín pàṣẹ fọ́lọ́hun o. So sígá amúrù ní dùwà ọmọ gbé wá, ṣùgbọ́n sígá amúrù ti bí àdúrà kẹtí pọ́n pàṣẹ fọ́lọ́hun pé ìwọ Ọlọ́run ọba mi, wo ẹrú rẹ̀ yìí, wò ó sàn, yanka laka aduwan, tó bá fún lálàáfíà tó wò ó sàn, yóò mọ sálọ́gbẹ́, yóò mọ bá àwọn ọ̀tá rẹ̀ jà, ọ̀tá àwọn Ọlọ́run. Ó tún wọ́n pé ìbẹ́láyé wa àwọn lálàáfíà, ẹ̀kọ́ wà mẹ́ fún wa pé ìjà gbógun tẹni tí ń gbógun ti ẹ̀sìn Ọlọ́run. A mọ̀ sọ fọ́lọ́run pé ohun tí ọmọ ṣe tí mo fi ní owó sẹ̀ ni pé yanka laka aduwan, yóò mọ sálọ́gbẹ́, yóò mọ bájà, tó bá lakú lọ pẹ̀lú yóò pa àwọn tọ́jọ́ ta àwọ̀ Ọlọ́run, ọ̀tẹ́ ẹ̀sìn wọ Ọlọ́run. How yamshi laka ila janaza, tó bá jẹ́ kó gun ọba ṣẹlẹ̀ kọjá gun ẹ̀sìn tí ò rí yẹn ṣe, yóò mọ tẹ̀lé òkú tó bá kú ní bàbàrà pé iṣẹ́ ìwọ Ọlọ́run ní ìdẹ́dà ẹ̀mí tí mẹ́lára rẹ̀, yóò mọ tẹ̀lé àwọn òkú tó bá ń gbókú lọ tẹ́ nítorí tìwọ Ọlọ́run. Àríkò ní lák nítorí tìwọ Ọlọ́run. Ẹ̀yà wo ẹ rí pé ara pé àwọn fi iṣẹ́ eré fi bẹ lọ́run, Ọlọ́run tó bá ṣe báyìí fún mi ń ṣe báyìí, Ọlọ́run ṣe báyìí láwọn Ọlọ́run dákun fún ẹrú rẹ̀ lálàáfíà, tó bá fún lálàáfíà yóò lè mọ gbógun ti àwọn ọ̀tá ìwọ Ọlọ́run ọba, yóò sì lè mọ tẹ̀lé òkú lọ tẹ́ nígbà tó kú bá kú, yóò ṣàmójútó rẹ̀ nítorí ìtìwọ Ọlọ́run. Eléyìí alákọ̀ọ́kọ́. Àwọn àdùn áwùpọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé àyàmúrọ̀ azahir almaridọ̀, olùbẹ alámọ̀díwò yóò mọ̀ pa alámọ̀dí yẹn láṣẹ bí sọ́bùrù wa ta'amul, pé ẹ ṣe sùúrù. Wọ́n kọ́ lọ́tọ̀ mọ́ lọ bá lọ́kàn jẹ́ pé a gbèsè lélẹ́yìí, irú àmọ́dí eléyìí tí ó bá sáwọn olówó, àmọ́dí olówó ló mú yìí, tó bá mú tálíkà àwọn erú la, à ní mọ̀ sọ bẹ́ẹ̀, a mọ̀ sọ pé kó ṣe sùúrù. Àwọn àyà wa lọ́lọ́kìn ọjọ́ kan táàjẹ́ kó yẹ pé inú àdánwò Ọlọ́run lélẹ̀ nínú rẹ̀ ní wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfus was samarat wa bashiri sabirin. Á fún nírò oore ní bẹ́ẹ̀ fún ọ. Bákan náà nínú hadisi Abi Musa al-Ash'ari látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, wọ́n là Ànábì sọ pé nígbà tí ẹrú kan ó bá gbádùn àbó nírìn àjò, lára ohun táwọn fi fún aláàárẹ̀ ní sùúrù nìyẹn. Tó lè mọ̀ pé wàláhì irun tí ń rí kí náà ni a pé ẹ sáà mọ̀ gbìyànjú, ẹ sì tàyámù tẹ̀ bá lè lómi, ẹ mọ̀ kí ní jòkó, ẹ̀pá fún sùúrù náà nìyẹn. Àwọn pé ọ̀rẹ́ yẹn yígẹ́ ń kọ́ nẹ́fìlà mi ti lè mọ́ kí dùá ní ti wọ́n wá pé Ọlọ́run ọkọ̀ fún yìí inú àwọn tó ṣẹlẹ̀ típa yín ọ̀ká lélẹ́yìí, à ń fún sùúrù nìní. A máa kàdí sí fún pánẹ́bí ni tí ẹrú ọ̀bá gbádùn àbẹ́yẹn rìnrìn àjò tí ó wá lè ṣe iṣẹ́ tí mọ́ ṣe nígbà tára rẹ̀ dá tó gbádùn, àbí nígbà tí ń bẹ nílé tó pé ní àjò ní òjò sí àbá rẹ̀, pé Ọlọ́run ọbọ̀ kọ́ kalẹ̀ fún pé ó ṣiṣẹ́ yẹn. A mọ̀ fífi lọ́kàn balẹ̀ arapa ń fún aláàrẹ̀ ń sùúrù lélẹ́yìí. Bákan náà nínú àdísì àfáwà Anas bin Malik táwọn ẹgbẹ́ alọ́dọ̀ anabi sallallahu alaihi wasallam, wọ́n ní anabi sọ pé inna Allaha, dájúdájú Ọlọ́run ọba Allah, Ọlọ́run sọ pé izabtalaytu abidi bí habibatayhi. Àdísì kudusi lélẹ́yìn náà wípé Ọlọ́run ọba sọ pé ìgbà tẹ́mi Ọlọ́run ọba tí mo bá dín ẹrú mi wò pẹ̀lú olólùfẹ́ rẹ̀ méjèèjì, Olólùfẹ́ rẹ̀ méjèèjì ẹ̀yinjú nìtumọ̀ rẹ̀ pé ẹni tọ́lọ́run bá dẹ́wò pẹ̀lú àrùn ojú, bọ́yá ojú rẹ̀ fọ́, Ọlọ́run gbójú lọ́wọ́ rẹ̀, fàṣọ́bàrọ̀ tó wá ṣe sùúrù. Torí pé tẹ̀yìn tẹ́ bá wo àdísì ibi tó lágbára dé, tí nǹkan bá kó sí yẹn lójú, tí nǹkan kó sí yẹn lójú, tí ọmọ rẹ̀ bá ń bẹ̀lẹ́gbẹ̀rẹ̀ tí bá ń bọ̀sọ̀, tó bá jẹ́ bí kòkòrò tí bá ń ta ọ́ fẹ́ sì ṣe gbogbo yẹn lọ́mọ kẹra mọ́ káwẹ́ tí ò rí nà mọ́. Á rí pé Yorùbá náà sọ pé ah, mọ́ lọ́dọ̀ rẹ o, afọ́jú àjìnàkú ni o. Torí pé tí ojú ọ̀bá sí lára, ìkara rẹ̀ mọ́ pọ̀jà rẹ̀ yókù lọ. Torí pé yóò ní ìrìnà wò mọ́ ẹ̀kọ́ afọ́jú àjìnàkú ni o, olójú kìí ṣe kíní kan. Tẹ́bálẹ̀ wo gbogbo àwọn àkàwé tí Yorùbá mọ́ ṣe nípa ẹni tí ò lójú báyẹ̀ yọ̀kẹ́ ló ní àbóṣe kíní kan, bí ìkà bí ìkà ni wọ́n fi ròyìn wọn. Torí pé ìrora ìbànújẹ́ àìsójúmọ́ lára ó tóbi. Kọ́yọ̀ pé ọlọ́mọ gbójú lọ́wọ́ wa, ọlọ́mọ ṣe kíní á sì pé ní ó tà mọ́ ní sójú. Ọlọ́run wa sọ pé Ọlọ́run ní ẹni yóò tí wọ́n bá gba àyànfẹ́ rẹ̀ méjèèjì, olólùfẹ́ rẹ̀ méjèèjì tí sojú rẹ̀, tó wá ṣe sùúrù kọ̀yàkà látàn torí pójú rẹ̀ fọ́ kó ní wá díkà, ó ṣe sùúrù ìtún bẹ́sìn lọ, ó tún lágbọ́yé pé inú òpin rẹ́kọ́ọ̀dù aburú pé mo fojú wò kò sí fún mi mọ́. Ó ní awwatuhu min umma aljanna, Ọlọ́run ní ń fi dá padà fún pẹ̀lú ojú rẹ̀ méjèèjì yẹn, ń fa aljanna dá padà fún. Sàkè wal man khafa maqama rabbihi jannatan. Kódà àdísí wà tí wọ́n kójọ lórí pé àwọn tọ́lọ́wọ́n mọ̀ ní ìfún ní méjì méjì méjì, pé àlìjẹ́nà méjì, àlìjẹ́nà méjì, àlìjẹ́nà méjì. A rí pé àrùn ojú lélẹ́yìí o, a mọ̀ fún wọn sùúrù. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà làwọn ọmọdé mi náà lábẹ́ sùúrù yìí náà. Bákan náà àtúrí hadisi mi látọ̀dọ̀ anabi sallallahu alaihi wasallam. Anabi ni a ìgbésí ayé mùmíní èèmọ̀mọ́ ni o, ń tọ́ ẹ̀kọ́ mọ̀ jọ̀yàn lójú ni o, ìgbésí ayé wọn special o. Inna amrahu kulla khairun, gbogbo ìgbésí ayé mùsùlùmí pátápátá oore ni. Wa laysa dhaka li ahadin illa lil mu'min. Kò sẹ́nìkan tó pé ìgbésí ayé tiẹ̀ látòkè délẹ̀ pé oore wà ní gbogbo ẹ̀, àyàfi mùmíní nìkan. Ó túmọ̀ pé gbogbo àwọn àdéhùn ti ṣẹ̀dá àwọn òpé wàhálà ọmọ kó sì yìí kíkà mọ̀ pé tọ́ bá ti gbàgbọ́ yé ni, ó ti mọ̀ pé ọmọ kú fún yẹn ni, ọkọ̀ lásìdẹ́ǹtì ni, kíníkan lè kólé yẹn ni, gbogbo ẹ̀ pátápátá níbi Ọ̀yọ̀ kẹ́lẹ̀ olóore ni. Kò sì sẹ́ni tí ó wà bẹ́ẹ̀ fún àfẹ́ntọ́ bá jẹ́ olùgbàgbọ́ òdodo. Ẹ wá já wà níbi ni ní asọ́bàtì òṣàrọ̀ ò, nígbà tí ìdẹ̀ra gbẹdẹmukẹ́ bá kàn, ṣàkàrà, yóò dúpẹ́ fọlọ́run. Tọ́ba yìí ti dúpẹ́, in shakartum la azidannakum, Ọlọ́run ó lékún. Wa in asabati udara'u, nígbà tí ìnira bá kàn án, sọ́bàrọ̀, yóò ṣe sùúrù, fakana khayran la. Ànábì ní sùúrù tó ìṣe ni yóò jóore fún, yóò kọ́ jogún màáyà Ọlọ́run. Inna Allaha ma'a sabirin. Kọ́lá àwọn afáà ní àyè tọ́lọ́run dákọ̀ sọ́bùrù ní Kùránì báyà bíi 90 ní 90 something. Afáà Ibn Qayyim ń gbà wọn ṣàlàyé pé yóò kọ́ jogún Ọlọ́run ọbẹ̀ pẹ̀lú ẹ̀. Lànà ìfì ní gbogbo tó wá bá mú mi ní orí náà mọ̀ jẹ́ fún. Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀kọ́ òun náà ni pé ìgbà tí wọ́n fẹ́ lọ bẹ aláàárẹ̀ wò, tí ó bá jẹ́bi tó jìnnà jù tí ó ní wá lára, wọn ti fi ń da jù ní kárìn lọ. Gẹ́gẹ́ bí àdísí tí Imam Bukhari àti Imam Muslim tí wọ́n gbé jáde, àdísí àfáwà Abdullah, Jabir bin Abdullah, wọ́n ní àwọn ni wọ́n nàrètì tó ṣẹlẹ̀. Wọ́n ní àádá ní nabiyyu sallallahu alaihi wasallam, anabi wa fisiti mi àti Abubakar ní agbègbè Bani Salmata. Àwọn méjèèjì wá wá máa ṣìyáyìn lẹ́ni tó rìn wá, wọ́n rìn wá ní wọ́n rìn ìṣẹ̀wá ni. Fawajadani nabi sallallahu alaihi wasallam la aqilu shay'an. Ànábì wá rí pé kọ̀ndíṣà tó ń bá mi lórí àárẹ̀ yẹn, ìfíìlì kẹ́kẹ́ mọ́, làákàyè mi ọ̀fẹ́ ṣiṣẹ́ mọ́, ìmọ̀ tí ń ṣe mọ́. Fàdá bima'in, Ànábì wá ní kó bu omi wá, fatawadda, Ànábì wá sàlùwàlá láti bí omi yẹn. Thumma rassa alayya, pé ó túmọ̀ pé ó ti wà ńlẹ̀ tó ti bí kéèyàn ti dákú lọ. Ìtumọ̀ rẹ̀ ni pé Ànábì rí i pé kò sí làákàyè, la aqilu shay'an, fílẹ̀ ò sí mọ́, pé kéèyàn bí kéèyàn dákú kalẹ̀ kọ́kẹ́ wà ńlẹ̀ pọ̀ jọjọ. Ànábì wá ní kó bomi wá.
Ànábì wa sàlùwàlá ń bẹ̀, omi àlùwàlá yẹn Ànábì wa wọ́n sí mi la, fa àfàkùtù, mo wá sí kíni, mo wá tají. Fakultu, mo wá sọ báyìí fún Ànábì pé ma ta'amurni an asna fi mali ya Rasulallah, kí ni wà Ànábì, kí ni àṣẹ tó pa mí nípa dúkìá mi? Ìtumọ̀ pé o ti wó pàmòdì yìí ló fi jẹ́ pé àwa níta bá ti ń bẹ lórí àárẹ̀, ká má jẹ́ pé wàhálà sọ́kọ̀ ọ̀tọ̀ ti dé, ẹ ṣé kìíní kan, ẹ ọjà kìíní, ká mọ̀ rò ó ni pé bọ́yá ó lè lákú lọ. Àwọn tá a jẹ lówó ká mọ̀ sọ fáwọn tí wọ́n ń bá wa, àwọn tó ń jẹ wá ká mọ̀ sọ kalẹ̀. Ṣùgbọ́n àìrò bẹ́ẹ̀ ni wàhálà mọ́ fi ṣẹlẹ̀ lẹ́yìn ikú ẹlòmíì. A ti mọ̀ sọ fún wọn, ọkọ̀ báyìí mi kọ́ mo ní wọ́n gbé sí mi lọ́dọ̀ ni o, tọ́wọ́ kẹrù ló ní bá a ṣe ń ṣe lọ́dọọdún o. Kódà bàbá sọ ní sọ bí kò fẹ́ kú, ọ̀rọ̀ àmọ́dọ́gbọ́n sọ, wọ́n ti mọ̀ pé wọ́n ń pìrìpì àkalẹ̀ bọ́ yóò lè lakú lọ sọ fún ọ kalẹ̀ ni. Kódà tó bá tó dìde lẹ́yìn àárẹ̀ gan, wọn ò ní wọ́n pẹ̀tọ̀ àti kódà ńgbà tí ọgbádùn ní gbogbo alámọ̀rẹ̀ lọ́sọ akẹ́wò ní kápá hun ni o, àṣekèso ló làwọn dúkìá yẹn. Tó bá tún gbádùn tẹ́gẹ́, ó tún gbádùn lọ́dọ̀ àwọn ẹbí rẹ̀. Tó bá ń tẹ̀lé lára Nabi sallallahu alaihi wasallam, Ọlọ́run wa sọ yà kalẹ̀ pé yusikumullahu fi awladikum. Ọlọ́run wa sọ àyà nípa bá a ṣe pígún, Ọlọ́run sọ kalẹ̀ níjọ́ náà. Ìkíla fẹ́ mú bẹ̀ ni pé kárìn lọ nípa pé ká sàlùwàlá, a rí pé tó bá jẹ́ pé a bá rí pé ẹnìkan fi dandan ẹnìkan, wọ́n lè pa á láṣẹ pé kẹ́nìyàn wẹ̀. Wíwẹ̀ tí wọ́n sọ kìí ṣe wẹ̀ odò táwọn àfa onídán, àwọn àfa ológun tí wọ́n ń tu sí o, wíwẹ̀ tó bá ní ẹwẹ̀ ẹwẹ̀ fọmọ ya eléyẹ̀ kọ́ irú eléyìí báyìí, ànábì ò fi dán ṣe é, ṣùgbọ́n nínú àwọn ọlá sọ pé barakatu zatu, albarka pé ń bẹ lára èèyàn ló gírí ara pé alálùbáríkà lẹ́nu yìí, tànẹ́bí yàtọ̀ sí tẹnikẹ́ni. Gẹ́gẹ́ kó tó ní bá ti ààrẹ nìkan tó dákú kalẹ̀, ọwọ́ akẹfà ń bomi wá, ọwọ́ sálọ àlá. Tọ́rọ àwọn sọ̀hábà ò sí lẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam, ló jẹ́ pé istinbat tó ń mú jáde ń bì ní pé àmọ́rin lọ́lọ́ kí aláàárẹ̀ tó bá sì bùkátà pé amẹni tó fi dẹ́sẹ̀ èèyàn tó ti yé á pé kọ́ wẹ̀ fún báyà nìkan lọ́rùn ẹjú mẹ́nìkan tá pé á láwáyá lọ kọjá ń bẹ̀, irú rẹ̀ ṣẹlẹ̀ náà láyà ànábì sallallahu alayhi wa sallam. Ẹni tí ń wẹ̀ lórí tó yáyì wọn ọkùnrin náà tẹ́ lọ ń gbá bọ́ọ̀lù fìdí, tẹ́ bá ti gbówó lé tẹ́ jẹ́ pé ń tó kọ́ọ̀pù kìí ṣe àrám, ṣùgbọ́n ọgbẹ̀kọ́ ọyẹn ogbó gẹ́lẹ̀ pátá náà lọ́wọ́, kódà kọ́sẹ́ láàrin ọkùnrin ẹgbẹ́ rẹ̀ rọ ìhòòhò rẹ̀ bọ̀dọ̀ wà covered. Ọ̀kẹ́ náà àwọn mọ́jẹ̀mú lélẹ̀ yẹn ìgbọ́kẹ̀ mọ́ yẹra lẹ̀, ẹnìyẹn lọ́wọ́ lódò lẹ́nìkan rí pé èèyàn lọ yá yìí báyìí tó wò ó sì rélulẹ̀. Nígbà ó rélulẹ̀ wọ́n gbé gbàgbàgbà tí ó takutukutu wọn ọgbẹ̀rẹ̀ ànẹ́bì, ànẹ́bì ni ta lọ kọjá lọ́dọ̀ rẹ̀? Ànẹ́bì ọ̀tẹ́ yìí pẹ̀kọ́ owó nǹkan kan o, ṣùgbọ́n inú pé Ọlọ́run ní wọ́n sọ fún ànẹ́bì báyìí báyìí ni wọ́n lágbájá lọ kọjá. Ńgbọ́ wá dé àsẹ́niyẹn ní ànẹ́bì ti bá ká sí ti sọ fún ọ tẹ́lẹ̀ ní Allah barakta alayhi. Tó bá ti rí nǹkan mọ́tẹ́jú mọ́ jù sẹ́bẹ̀ ní ẹmọ́ sọ kójú fasọ́ya àbáwá ní ìsọ bẹ́ẹ̀ mi táwọn bá ti jókòó sí bóbi wọn kọjá bẹ̀tẹ̀ bá tẹ́jú mọ́ yọrọ pé rìn rẹ̀ ọ́ dàrú, bó sì wọ ọkùnrin náà rìn rẹ̀ ọ́ dàrú. Àbí mo ti sọ fún ọ tó bá ti wo nǹkan mọ́tẹ́jú mọ́ jù, tó bá ti wo ó tí nǹkan ní bá ti jọ lójú, tọrọ àlùbáríkà sí nǹkan yẹn ni. Kí ló dé sọ fẹ́ pa ọmọ ìyá rẹ̀ ni? Ànábì pa á láṣẹ pé kọ́wọ́ ẹ̀bẹ̀ kọ́wọ́ ẹ̀bẹ̀ kó ṣe bí àlùwàlá kó ṣe sínú gbá kan kó á dà sí nírú èyí tí mo mú wálẹ̀ kan. Náà àdìsí mi, Ànábì sallallahu alaihi wasallam ní ẹni yóò tó bá lọ bẹ aláàárẹ̀ wò, Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ kò kó lórí tíráàkì tí ẹ̀ ń gbà lọ àlìjẹ́nà. Kódà wọ́n bí lọ pé tíráàkì báwo hurfatun tí wà Ànábì sọ pé ẹnìyàn ọ̀yẹ̀ kò gbò lórí ká sọ pé ìlà kí wọ́n là kalẹ̀ tá a ń gbà lọ àlìjẹ́nà. Ànábì ní jànáà, so ká sọ pé bí gbangba rẹ̀ àbí etí etí àlìjẹ́nà, ẹnìyàn ọ̀yẹ́ tó bá lọ bí aláàrẹ̀ wò nígbà tí máa ń rìn tí ń rìn tó lọ fi wo aláàrẹ̀ náà, àdìsá fáwọn Sauban. Bákan náà Ànábì ní ẹni yóò tó bá lọ bẹ aláàrẹ̀ wò, àwòsàrọ̀ akhalahu, àbọ̀lọ̀ wo ọmọ ìyá rẹ̀ fìlà tí nífẹ̀ẹ́ nìyẹn tó jọ ọmọ ìyá rẹ̀ nítorí tọ́lọ́n nínú Ọlọ́run, ó ní irú ẹni bẹ́ẹ̀ nàdá umunadin, olùpèpè kan yóò mọ̀ pé Ọlọ́run yẹn olùpèpè tí yóò mọ̀ pé náà màláíkà yóò mọ̀ sọ pé antibta wàtọ́ọ̀bà mamshak, yáà òkú oríire, orìnrire lónìí, tó bá lárin rẹ̀ dà bí ó kọ́ bá wa kan ìwọ̀ yìí ni, yáà èèyàn rẹ̀ ni ó sì rìnrìn rẹ̀, wàtàbàwàtà minal jannati manzilan, ó sì ti pèpè àkalẹ̀ fúnra rẹ̀ níbi tó sẹ́rí sí nínú aljanna. Ànábì ni wọ́n mọ̀ sọ fún yẹn ní tó bá lọ́n fi sí ti ọmọ ìyá rẹ̀ tí ó gbádùn.
Ó túnmọ̀ pé bá a ṣe ń lọ yẹn, kọ́dà wọn ti ẹ̀ kí mi pé mo kó àbẹ̀wò, màláíkà ti ń kí ọ, ìsì ti ń ṣàdúrà fún ọ kalẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa kárí pé a mójútó eléyìí nínú ẹbí wa. Àwọn táwọn fi so ẹbí pọ̀ ara náà lélẹ́yìí. A lè mọ́ lówó, ṣùgbọ́n pé kódà kọ̀ jámbì àwọn tó fún mi lówó gan, torí pẹ́lú mi ìfowó ránṣẹ́ sálà rẹ̀, owó yẹn ò tó ẹni tọ́lọ̀ bẹ́ẹ̀ wò, àdúrà tó ṣe fún, ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ rẹ̀, ó lè jẹ́ òun náà là níbi iná. Torí ẹlòmí ó lè jẹ́ pé lé olóògùn bí tó ti ṣe rí ibú gan ni wọ́n fún lówó pé wọ́n ní wọ́n gbé lọ kí ní àbáyé sínú wọn gba yé báyìí, aláyọ àwọn kẹ́kẹ́ ẹ owó tí wọ́n lò ń bẹ̀ yẹn mo fún òun ọmọ ẹ, wọ́n ní wọ́n ra kí ni wọ́n fi rúbọ, òun gbówó rẹ̀ kalẹ̀, òun gẹ́gẹ́ ni pilot tó wà wọnú náà. Ẹni tó ń lọ tó ń wò lóyìn pé irọ́ owó yẹ kó kalẹ̀, ẹ̀yà mọ̀ bẹ́ẹ̀ lọ́hùn ni. Tọ́wọ́ pé kú ní ọ̀bá làlọ́kẹ́ kú mùsùlùmí ọ̀sẹ̀ jùkẹ́ kú kèfèrí lọ. Owó tó ìfẹ́ bí wọ́n ti fún yín bẹ́ẹ̀ bá gbádùn àwọn ọmọ yọ́mọ ọba inú ẹni tó kó kalẹ̀ pé kọ́ lọ fi ṣẹbọ kó kún kèfèrí àtẹni tí òun dúró tí lọ́rùn tó ń fẹnu tó ó ṣẹ̀ṣẹ̀ súnà talẹ́ tó ṣiṣẹ́ tí òjò kú ọwọ́ náà. Ẹni tó lọ́bẹ̀ ẹni kọ̀ọ̀kan wa inú iṣẹ́ tó kù lọ́rùn wa náà lélẹ́yìí tó ẹ̀ka mójútó. Kọ̀sẹ̀ ìgbà tá a bá ń lọ jọyìn ẹgbẹ́ kíníkan kíníkan club kíníkan club kíníkan club tá a fi mọ̀ sí eléyìí. Kódà ní mọ́sálásí a lè wo ìmáàmù lè sọ́jọ́ kẹta wá pé tọ̀ mo wò lónìí pé jàmáà nínú iṣẹ́ eré tá a ti gbàgbé ẹjá lọ káti ẹ̀ lọ sútù báyìí lónìí. Ẹni tó bá ráyè nù ẹjá jọ lọ, tọ́wọ́ tó dìgbà mí àwọn tí ò lọ lélẹ̀ tún lè lọ lónìí. Torí pé àwọn ọmọ ya wa ń bẹ mùsùlùmí wàláhì tí wọ́n ń kú ní kèfèrí o. Ẹlòmí ò kú ó dìde, ń tó padà fi di kèfèrí ni pé àwọn kèfèrí ni wọ́n wà ń fi sí tiẹ̀ ní gbogbo ìgbà. Wọ́n rọ̀ sí lérí nígbà tí ó gbádùn, wọ́n pe Jésù sí lérí, wọ́n pe gbá sí, wọ́n pe àwọn tó ń rí nìní nígbà tá dẹ́wò ń bẹ. Àwọn àtàjọ mọ̀ ya wọn kọ́ kọ̀sẹ̀ ìdìgbà tó bá jẹ́ bí wa àbí wọ́n bá jára wa. Kódà ní aláàrẹ, kódà kọ́ mọ́ jẹ́ mùsùlùmí táwọn ẹ̀ bá débẹ̀ wọ́n pe àwọn mùsùlùmí wọ́n ní program báyìí. So kọ́lọ̀ kí ó kún ẹnì kọ̀ọ̀kan wa, kó jẹ́ ká lè tẹ̀lé súnà Nabi sallallahu alaihi wasallam nínú gbogbo ìgbésí ayé wa. Innahu waliyyu dhalika wal qadiru alayhi, innahu ala kulli shay'in qadir. Alhamdulillahi wa kafa wa salatan wa salaman ala abdihi alladhi istafa wa alihi almustakmilina shurafa wa ba'd. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, sì yìn Ọlọ́run Ọba Allah, atọrọ kí àti gẹ̀fà Nabi sallallahu alaihi wasallam ẹni ẹ̀sà àti gbogbo àwọn tí ó jẹ́ alátẹ̀lé rẹ̀ tí wọ́n kún ànábì lọ́wọ́, àwọn tó yẹ pé wọ́n jẹ́ ẹni àpọ́nlé. Lẹ́yìn eléyìí, a ní tẹ̀síwájú nínú apá kejì khutba tí ó máa jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀kọ́ tó yẹ ká nígbà tá a bá lọ bẹ aláàárẹ̀ wò. Òun náà ni pé ẹni tó bá lọ bẹ aláàárẹ̀ wò, afẹ́ bó ṣe wà nù súnà Nabi sallallahu alaihi wasallam, yóò máa jẹ́ àdúrà, yóò sì máa jẹ́ ìrántí fún aláàárẹ̀ ká máa sọ gbólóhùn báyìí fún. Gẹ́gẹ́ bá a ṣe rí nínú ẹgbà wa hadisi alimam Bukhari látọ̀dọ̀ afáwà Ibn Abbas radiyallahu anhuma, wala Nabi sallallahu alaihi wasallam da'ala ala a'rabiyyi, anabi lọ bẹ Lárúbáwá kan wò. Sàpé nínú ètò gbajúmọ̀ yẹn pé Lárúbáwá oko, bí kéèyàn pé ẹni tí ó wà ta lè pé báyà láwùjọ lè pé kìí ṣe ẹni tó gbajúmọ̀ lẹ́ńtà anabi lọ bẹ̀ wò pẹ̀lú. Tó káwá náà kọ̀bọ̀rọ̀ jẹ́ pé ẹni tí ń ṣàánú wa gbajúmọ̀, Alájì kìíní tí ń bá débẹ̀, kò ń rọ. Kódà àwọn tẹ̀ kà sí láwùjọ ládùúgbò yìí tẹ̀ bá rí wọn mọ̀ bẹ̀ wọ́n wò. Anabi wa lọ bẹ Lárúbáwá yẹn wò. Kọ́ọ̀l anabi wa sọ báyìí, wa kana nabi sallallahu alaihi wasallam, ọlọ́ anabi sì níyì, iza dakhala ala maridin, gbàtà ní bá wọlé tọ́ èyí yóò wùnú aláàrẹ̀, ya'uduhu, tánàbí lọ kí. Kọ́ọ̀l anabi wa sọ báyìí pé la ba'sa tahurun insha Allah, ipe ohun tó bá ọ yìí, Ọlọ́run àfọ̀mọ́ Ọlọ́run fẹ́ fi ṣe fún ọ, Ọlọ́run fẹ́ fi fọ́ ọmọ ni. Ohun tá a fi pè é ní pé mo ní yọ́ mọ̀ jẹ́ ìfún nírò àti ìfún sùúrù, pé a fi ń sọ fún ni pé àfọ̀mọ́ ni ohun tó bá ọ yìí, ilé ìlọ́dọ́gba jù. Ohun táwọn àfáà sáà tó fi ní ọ̀dà sáà tó pé ládùá pé kọ̀wé tó kásàdúà ká fi inshallah tẹ̀lé dùáwù ní ọ̀rọ̀ fi wà lórí pé ṣé dùáwù gẹ́gẹ́ ni àbí àfin rẹ̀ létí àfin fi lọ́kàn balẹ̀ pé ohun tó bá ọ yìí o, àhádànù ẹ̀ṣẹ̀ iná ẹ̀ ní ọjẹ́ fún ọ pé làbáṣà ta'urun inṣáàlá. Yóò túnmọ̀ pé tá a bá rò papọ̀ ní pé pẹ̀lú inṣáàlá tó ti wà mẹ́, túnmọ̀ pé à ń fi rẹ̀ létí àfin fi lọ́kàn balẹ̀ pé ìgbésí ayé rẹ̀ tó ń tọ́lọ́hun ṣe fún àárẹ̀ tó fi kàn yìí, ó fẹ́ fi fọ́ ọmọ kò nínú àwọn ẹ̀ṣẹ̀ kan ni. Náà ẹnìyẹn wá ní ànábì mọ́ sọ bẹ́ẹ̀ fún aláàárẹ̀, ó ní kúlta tọ̀húrùn, ó ní àwọn abẹ́rẹ́ ká Ó ní àfọ̀mọ́ ni kíní ìjẹ́ fún mi pé Ọlọ́run fẹ́ fi purify, ó fẹ́ fi fọ́kònù kíní ẹ̀. Àwọn àkálà bẹ́ẹ̀ ni, balhiya huma. Ànábì wa ni àárẹ̀ ẹ̀bà ní ń ṣe, àárẹ̀ ẹ̀bà nínú àárẹ̀ tó lókọ sàkí malaria nínú àárẹ̀ tó lágbàá ju gbogbo ayé, ọ popular débi pé nínú àdìsí ibà ní ó kọ nínú rẹ̀ àárẹ̀ ìlágbára rẹ̀ gẹ́ àdìsí ànábì lójú rẹ̀ fún wa tó nínú àmọ́rí tó wà complex ju malaria ni. Tàbá súnmọ́ àwọn dókítọ̀, àdìsí ló ti jọ́ka rẹ̀, kìí sí pa àwọn mẹ́díkù kìíní kan. Ànábì wa ni àìbá ní tẹ̀fúrù aw tẹ̀fúrù ala shaykhin kabirin tudhiruhu al-qubura. Ànábì náà tọ́bẹ̀ rọ́ọ̀lù àgbàlagbà báyìí yóò sì mọ́ ṣe kíni, yóò mọ̀ tí lọ sàárè. Tó bá mú yẹn gẹ́gẹ́ yẹn sọ̀rọ̀ ní sí tó dá lọ́dọ̀ tí gun rẹ̀ lé láàrin ìṣẹ́jú kọ́ bá kí ń di bí ìrọ̀lẹ́ báyìí ẹ sì sìn mọ́. Ànábì ní ibà ní. Ó ní kíní àwọn sọ̀hábà wọn kí ó ní kíní, ṣùgbọ́n ibà ló sẹ́ni yìí. Àwọn sọ̀hábà wọn sọ bẹ́ẹ̀ fún Ànábì, ibà ni wọ́n wá ń júwe pé bíbà mọ̀ sí rí ní ìmọ̀ gbé ẹ̀wọ̀ sàárè mọ̀ sí. Ànábì ní náà bẹ́ẹ̀ ni, kódà kó jẹ́ ibà bó ṣe jẹ́ yẹn náà Ọlọ́run fi ń fọ́ yẹn mọ́ ni. Kódà náà àdísì mi sọ pé ooru nínú náà jahannama iná ẹ̀ ní ibà. So eléyìí ká mọ́ gbàtàn jẹ, torí pé àwọn àfáà kìnnìkan tó ń pè ní ríwùlẹ̀ àmárà tíra ẹ̀ pọ̀ díẹ̀ báyìí, kò sí ohun ètú sí. Kódà ó ní ó kọ tí wọ́n sọ àlùjọ̀nú tó ń pè lálùjọ̀nú bà, wọ́n máa pè ìpé kìnnìkan ìwọ ríwùlẹ̀ àmárà yìí kò ṣe kìnnìkan ìkúntà kìnnìkan tó wáyé pé nú ẹ̀jẹ̀ rẹ̀ ló bá wà, ọ̀bọ̀rọ̀ mú ẹ̀jẹ̀ rẹ̀, tó wáyé pé nú omi rẹ̀ ló bá wà, àwọn tí ń bẹ́nu ọkútúbà yẹn ni àfẹ́mọ̀ kalárúbà rẹ̀ ni, ọ̀bọ̀rọ̀ mú omi ara rẹ̀, tó wá jẹ́ pé egun rẹ̀ ló bá dìmú, ọ̀bọ̀rọ̀ jẹ́ egun rẹ̀, tó yẹ pé dọ̀ rẹ̀ ni o. Akílẹ̀ tó pe Ọlọ́run ọba tààkiri náà kákó ní mọ́ òun kọ́ lọ́mọ ọ̀rọ̀. Kódà wọn láyé kẹ́ ń sí ọmọ ní ọmọ gbé pèsè kẹ́ Ọlọ́run tó dá ayé tó dá wọn ni ó pè sí wọn bẹ́ẹ̀ bá ń ṣẹ́gun wọn kọ́ bára wọn dà sọ́hùn ìwọ là ń bẹ̀ wọn. Bàbá wọn lè mọ́ gbọ́ ọfẹ́ fún wọn ní wọ́n tọ́ sí kọ́ńtọ́kọ́ńtọ́ ń jẹ́ omi pé ọ̀tọ̀ ní fún wa lóúnjẹ lónìí. Ọ wá pé Ọlọ́run tó dá wọn pé Ọlọ́run bá ń parí wọn. Náà eléyìí ni ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀karùn-ún, gbàtà bá lọ wo aláàárẹ̀, ó wà nù súnà, a sì fẹ́ ká gbọ́wọ́lé aláàárẹ̀ yẹn lára nígbà tá a bá fẹ́ ṣàdúà fún ìrìn àdúà àti eléyìí sọ pé ọ̀kẹ́ ń bẹ tá níbi ní ká wí méje ètò ọ̀nà mọ̀kọ́ wọn ní kàlíkì ni wọ́n tá níbi fún wa gẹ́ mélòó lásìkò lọ́lọ́ kálá rẹ̀ rí torí gbogbo àwọn nǹkan yìí tá a ti price lóríṣiríṣi rí. Náà Ànábì ní ká gbọ́wọ́lé aláàárẹ̀ yẹn lára ká wá ṣàdúà fún. Àdísí wà nù Bukhari, wà nù Muslim. Yàwó Aisha, yàwó Ànábì sallallahu alaihi wasallam, àwọn ọgbà wà lọ́dọ̀ Ànábì. Ó sọ pé ẹni tó súnmọ́ Ànábì gan sọ pé Ànábì ó sì ní fi nǹkan pamọ́. Ìyàwó Aisha Ànábì sallallahu alaihi wasallam, tánàbí bá lọ kí aláàárẹ̀ nígbà míì, sọ pé ó ti fún aláwọn míì ṣe báyìí ṣe báyìí, wọ́n lánàbí Ànábì wá ṣe kíni, ó ní àwọn ó ti àbíhì, àbí wọ́n ti ẹ̀gbé aláàárẹ̀ wá bá Ànábì kí ẹ̀dọ́kẹ́ bá wà wò ó nígbà náà tí wọ́n náà jẹ́ àfa. Ànábì gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ wọn, Ànábì ó sì jẹ́ tewétegbò, ṣùgbọ́n pé àfa ẹ̀rọ láfẹ́ gbà mẹ́wọ̀n yìí lọ́dákù tí wọ́n náà wá sọ̀rọ̀ ẹ̀dí kẹ́kẹ́ béèrè wọ́n tó bá tiẹ̀ wá gbé wá bá wọn náà tó bá jẹ́ àfa wọ́n á gbé bá ọ. Ó ní báyà wọ́n gbá láàárẹ̀ wá ní àbánẹ́bí lọ́lọ́ bá láàárẹ̀ wò. Ó ní Ànábì ó wá sọ báyìí, Ànábì ó sọ pé adhibi libasa, wọ́n lọ́wọ́ ọba ipò tó wà yìí nira tí ń bẹ lára rẹ̀ yá ìgbádùn yìí, Ọlọ́wọ́ ọba mú kó lára rẹ̀ mú lọ. Rabban nas, ìwọ Ọlọ́run ọba, ọba àwọn èèyàn, ọba olùtọ́jú wọn, olùpèsè fún wọn. Ishfi, Ọlọ́run fún lálàáfíà. Anta shafi, ìwọ ni ọba tí wọ́n wó èèyàn sàn. La shifaa illa shifauk, kò sí wòsàn kan àfi wòsàn ìwọ Ọlọ́run ọba. Ìwòsàn tó yẹ pé kí n la yughadiru saqaman, tẹ́wọ́ bẹ́ẹ̀ dára èèyàn kò ní sẹ́ àmọ́dé kankan kù síbẹ̀. Ó ní Ànábì mọ́ sí báyìí. Eléyìí ni ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀karùn-ún, a lè gbọ́wọ́lé lérí. Kódà tá a bá mọ́ gbọ́ àwọn eléyìí bí kúlẹ̀ àwòsùn méjèèjì lọ bá mọ̀ náà ni ọkà. Kódà àwọn ọmọ wa kéékèèké yẹn tí wọ́n bá fẹ́ sùn àbí wọ́n ṣe kíní kan nígbà míì tí nǹkan ò ṣe wọ́n gan, àmọ́ ṣe rúkìá fún wọn láti fi sọ wọn. A ò lè ká sọ́wọ́ rẹ̀ kò fi ra lára àbí kò ká sí lórí báyìí ọmọ rẹ̀ sùn ọkà ó fi pa lára kúlẹ̀ àwòsùn tó ọkà ó ti kẹ́sì kọ́ máa pọ̀fọ̀ ọmọ ọwọ́ kì í kú lójú ọwọ́. Ìyá sì gbọ́ ọmọ rẹ̀ lọ́wọ́ báyìí lọ sójú dókítà ẹ̀ bá ń wò ó, ó sì dákẹ́ mọ́ ìyá rẹ̀ lọ́wọ́. Ṣé ọmọ ọwọ́ yìí sì kú lójú ọwọ́? Ṣé kò ti kú lójú ọwọ́? Sòun tọ́lọ́run ní àṣẹ ní àṣẹ àti ohun tá nẹ́bì ní àṣẹ. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹfà òun náà ni pé aláàárẹ̀ yẹn, tadhkirul marid bi wadi yadi ala mawdi al-alam wa du'a li nafsihi. Kọ́dà tún kọ́ aláàárẹ̀ pé kó ṣàdúà fúnra rẹ̀ bó sì lè ṣe fúnra rẹ̀. Eléyìí làwọn mọ́ṣẹ́ lọ́pọ̀lọpọ̀ pé Tá a bá sílé ńkọ́, àfáà ìgbà mi àwa kọ wọn. Èyí tí wọ́n fi lu ẹnìkan jìbìtì, àdúrà táyé èèyàn mọ́ ṣe máa fẹ́ rìnrìn àjò tá a mọ́ ká ń tasọ́ ibi sáfà wọlé bísímìlá kìnìkan, ó sì lọ bá àfáà, ó sì bá kọ́ sí tákàdá ó pàtí àwọn, ó sì gba 25,000 lọ́wọ́ rẹ̀. Ó wà ní kó so mọ́ bí síárín ẹnìkan lọ́rẹ́ lọ ń kó àjà pa wọ́n tó ń di nǹkan mọ́ra ẹ bọ́ lélẹ́ yọ wá tu àdúrà lọ́ba mẹ́ kí ló tà fà yẹn ọ̀kọ́ ládùúrà ni wọ́n ní kọ́ káà ni ohun tí wọ́n ní kọ́ fi wẹ̀ òun nílọ mú. Ànábì ó sọ pé ẹ̀sọ́ kọ́ ṣàpẹta wọ́n fẹ́ búyàn á sọ pé ṣẹ̀ṣẹ̀ pé èyí tí wọ́n ní kó mú ṣẹ̀ṣẹ̀ pé òun ló fi wẹ̀. So wọ́n tó bá ti sọ àsokọ́, so wọ́n ti wọ́n náà wèrè ni wọ́n náà ohun tí wọ́n ní kó ṣe kí ni kọ́ kà òun ló ń sọkọ́. Eléyìí bẹ́ẹ̀ wọ́n ní á kọ́ aláàárẹ̀ bí ó ìṣàdúrà fúnra rẹ̀, pàápàá tó bá jẹ́ pé bíi pé ẹlòmí lè ní rheumatism, bàbá wọn pé ẹ̀rọ ogun rọ́gun àbí kíní kẹ́ ń romi àbí kíní kẹ́ akọ. Ànábì sallallahu alaihi wasallam náà àdísì àfáwà Usman ibn Abil Asi Athaqafi radiyallahu anhu, ó ní annahu shakka ila Rasulullah sallallahu alaihi wasallam, àdí ẹni yẹn gẹ́gẹ́ ẹni ẹnìkẹ́ ó kéwádọ́ Ànábì sallallahu alaihi wasallam, ara rí wà bí ká sọ pé bí ẹgbẹ́ orí pé orí kan fọ́ ẹlẹ́gbẹ́ kan àbíbì kan, yajidu fi jasadihi, ara ríro tí ń rógán lẹ́gbẹ́ kan lára rẹ̀ látìgbà tó ti gba Islam, látìgbà tó ti gba Islam. Ṣe àkótá àwọn yẹn bá gba Islam pé àwọn ẹlẹ́bọ̀n ní fílẹ̀ mú tẹ́lẹ̀ bí òfin kó tẹ́lẹ̀ pé àwọn àfáà kẹsà àwọn àfáà sallallahu alaihi wasallam lọ́wọ́ sí Islam lẹ́mílẹ̀ pé bàbá kìíní ha àwọn ẹlẹ́bọ tó wẹ̀ sí Islam tó pé ẹbọ ọwẹ̀ wọn kò nu ẹbọ èyí tó clear náà tó já wọn sínú ẹbọ mi lọ́kọ̀ ya gba kíní kò fi kọ́rùn wọn ní sọ́ni kèfèrí ọwọ́ ẹ̀kọ́ nu kèfèrí tó clear ó gbé sínú kèfèrí tó gbé sáfẹ́ Islam ní kèsì Islam ló gbé fún. Ọwá ní ẹni yẹn jọ tó ti gba Islam báyìí ni ò ti gbádùn, yọmọ fíìlì pain lẹ́gbẹ̀ẹ́ kan lára rẹ̀. Sàpẹ́lẹ̀ iná mọ́ ṣẹlẹ̀ ó pé nígbà tó ti kó inú Kìrìsìtẹ́nì báyìí ní ti ń ṣe gángan pé bàbá yẹn sì ní wòlíì yẹn tí wọ́n bá gbé wá wòlíì Ṣètánì, ẹ̀yin náà tó wá gbé lọ bẹ̀ pé àfikọ́ padà sínú ìlànà Jésù yìí, àfikọ́ ṣe kíní ẹ̀yin náà wá tinra yín pẹ̀tọ̀ á kọ́ fún wọn yẹn ní òkú gbádùn yìí. Wọ́n níjọ́ tẹ́lẹ̀ yìí ti gba Ìsìláàmù báyìí láti jọ́ ní ò ti gbádùn ara ọmọ ró níbì kan ó ní munzu aslama, níjọ́ tó ti gba Ìsìláàmù. Faqala lahu Rasulullah sallallahu alaihi wasallam, Ànábì wá sọ fún báyìí pé da'a yaddaka ala alladhi ta'allama min jasadik. Ànábì ní gbé ọwọ́ rẹ̀ lébi tí mọ́ rúọ́ tí ń fọ́n pọ́blẹ́mù lára rẹ̀ yẹn. Wa kul, kọ́ wá sọ báyìí pé bismillah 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 wílẹ̀ mẹ́ta. Tọba wí bismillah ilẹ̀ mẹ́ta kò kọ́lá kò sí Rahman rẹ̀ bí bismillah bismillah ẹ̀rì pé Ànábì ń fún wa ń dóòsì dóòsì sàkọ́ lè pé paracetamol méjì kìíní àsìkáàrù náà tún ní kíni ó ní dóòsì. Ànábì wá fún dóòsì pé bismillah, kò sí Rahman rẹ̀ pé bismillah láti ní bismillah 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 wí mẹ́ta. Wọ̀kúl tọba wíyàn tọkọ tó wá sọ pé kọ wá gbé kọ wá tún wí báyìí lẹ́ẹ̀méje, kó wíhun ní ẹ̀ẹ̀mélòó ẹ̀ẹ̀mẹ́ta, kó wí eléyìí ní ẹ̀ẹ̀méje, wá sọ pé a'udhu billahi wa qudratihi, mọ́sádìí Ọlọ́run ọba pẹ̀lú orúkọ rẹ̀ àti agbára rẹ̀, min sharri ma ajidu wa u'adhiru, níbi aburú tí ń fi aburú tí ń bẹ tí ń fi lára mi yìí fílì yìí tí ń ní mí la yìí, mo wá mo fọ́kọ́ Ọlọ́run àtagbára rẹ̀, mo fi wá sọ̀rọ̀ kó mẹ́ kọ́kẹ́ wíbẹ̀ lẹ́ẹ̀mejì. Bísmìlá mẹ́ta yóò gbé ọwọ́ lé, yóò wáyé bísmìlá mẹ́ta. Tọ́wẹ́pẹ́ àfáà tó bá mọ kí o tọ́wẹ́pẹ́ tí ó mọ̀ wí tí ó ṣe kìíní kan tọ́bá gbọ́wọ́ nílé wọ́n wá yí ipò mínsárì máa tẹ̀jìdù wọ́ tó hàzìr nínú ìṣàdọ̀ àwọn àfáà pé àwọn rẹ̀ tó pé kúrúùtù ní kò lè ká fúnra kò lè ṣe àbí káti ẹ̀ pé ó gbọ́wọ́ náà lè ká mọ́ wí fún ká mọ́ wòlẹ̀ bá pé à ń jí sígá rẹ̀ kó tó náà àfáà mọ́kún tó bá jẹ́ báyìí níbi ní aṣe lọ́pọ̀lọpọ̀ ọ̀dà ká sí bẹ́ẹ̀. Táwa bá kọ́ bá wọ́n ẹgbọ́wọ́ nílé bí lára yín ẹ máa wí tẹ̀lé mi bismillah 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 a'udhu billahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru a'udhu billahi wa qudratihi. Àwa wí méje, yóò wí tọ́ mẹ́ta, yóò wí lé méje. Kọ́ báwo lẹ́tún fíìlì ọ̀gá ìsìn yàtọ̀ yá tẹ bá gbìyànjú tẹ bá ha ni ànábì lọ kọ́ aládùá ni o sẹ́yìn náà rí pé yàtọ̀, ẹ rí pé yóò mójútó ló fi jẹ́ pé ńgbà mí àárẹ̀ lọ́jẹ́ kẹ́lòmí ọmọ àsìkáàrù bẹ́ẹ̀ mi ọba ní sọ̀rọ̀ kò sí wọn kẹ́ pẹ̀lú àsìkáàrù ló fi jẹ́ pé oore kan ní àárẹ̀ náà sí ọyàn. Níparí òun náà ni pé inú ẹ̀kọ́ tó wà ń bẹ̀ òun náà tún ni pé a lè á bi aláàárẹ̀ léèrè nípa pé báwo condition yín. Wọ́n Nabi sallallahu alaihi wasallam nínú àdìsí àfọwọ́ Ali ibn Abi Talib ó ní annahu kharaja min indi Rasulullah sallallahu alaihi wasallam fi waj'i alladhi tufiya fi faqala an-nasu ya Aba Hasan kayfa asba Rasulullah sallallahu alaihi wasallam faqala asba bi amdillahi bari'an. Àbí ká bi àwọn tó jẹ́ fámìlì ẹ̀ tí ọ̀gbá mi pé báwo condition wọn, Tàpé eléyìí náà láwùjọ Yorùbá láti mọ̀ pé kódà ọmọ mi ọ̀gbádùn, kódà kò bí mi, kò béèrè pé báwo lára wọn ṣe, súnà ti kọ́ wa. Ẹ̀yìn ara bá mi ọ̀yá, kódà wọn ò bí mi pé báwo wọn wà fún nísìn, níbo la gbé wọn lọ nísìn, súnà ti kọ́ wa pé àwọn tó bá jẹ́ ẹbí ẹni tí ọ̀gbádùn ká mọ̀ béèrè, kódà bá ti lọ bẹ̀ wọ́n wò náà, ká tún mọ̀ béèrè kọ̀ǹdíṣàn rẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n jọ́ tá alíjáde kọ́ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam gbàtà Ànábì ọ̀gbádùn níbi àmọ́dí tí Ànábì bá lọ tọ́lọ̀ fi gbẹ̀mí Ànábì sallallahu alaihi wasallam. Àwọn yẹn béèrè wọn pé wọ́n wà bá Hasan, báwo lára Ànábì sallallahu alaihi wasallam? Wọ́n ní ah tọ́ ara wọn sinlẹ̀, ara wọn sinlẹ̀. So ni pé inú ẹ̀kọ́ lélẹ́yìí, àwọn ẹ̀kọ́ yẹn pọ̀, á tún mọ̀ tẹ̀síwájú lórí rẹ̀ nígbà míì. Ká gbìyànjú ká rí i pé ẹ̀kọ́ Islam ń bẹ lára wa tá a mọ̀ lò pẹ̀lú àwọn tí ò gbádùn nígbà tá a bá lọ bẹ̀ wọ́n wò. Eléyìí làwọn tí ò jẹ́ mùsùlùmí gbogbo nǹkan yìí wọ́n mọ̀ lọ́wọ́ pé ah ṣé kọ́ àlùkò ní ah báwo yẹn bí Islam ṣe kọ́ wa ni. Ẹ rí i pé níjẹ̀jọ́ mọ́ sọ fún wa ọ̀pọ̀lọpọ̀ ká mọ́ wò pé tí ò níṣẹ́ lọ́wọ́ nínú àwọn ọmọ yìí tí àjọ bí wa bàbá jọ bí wa nìkan lágbé ti bàbá tó yẹ pé kódà gan tó bá ní kó rógùn fún bàbá ó lè mọ ọ̀rọ̀ wá ibi tó oògùn ti lẹ́ẹ̀sì tí ò níra torí pé ẹ̀ fún lówó tẹ́lẹ̀, òun ò níṣẹ́ gbàtà rẹ̀ délẹ̀ ń pé ẹ̀ wọ́n ló dúró ti bàbá ọmọ lọ́dọ̀gùn wa tó pẹ́ ìfẹ́ gbẹnu bísínẹ́sì yìí lọ. Kọ̀wá tún ní rógùn tọ́tọ́tọ́ yẹ torí òun ni wọ́n pé bàbá tí ọ̀gbá Ọlọ́run fún ní owó kó fún mi, ẹ̀ fún lówó rí, ẹ̀ fún lówó rí pé wọ́n náà gbà kí láìfò ló lè nítumọ̀. Wọ́n wá wò pé bàbá tí ọ̀gbádùn yìí nìsín opportunity ni yọ́kẹ̀ mọ́ owó ogun fake kí ni wọ́n bá ní ọ̀ra kíní kan èyí tó jẹ́ kíní kan milligram pé sílẹ̀ yìí ní òní ṣiṣẹ́ rí tó díwó ni ẹ̀kọ́ lọ́dún pharmacy àwọn sọ pé eléyìí iṣẹ́ kan náà ni ó ṣe ẹ̀ product ló yàtọ̀, imported lélẹ́yìí kíní kan, ṣùgbọ́n kíní náà fìlàjì fìlàjì jẹ́ kíní kan, bẹ́ẹ̀ sì ni ó yàtọ̀ síra wọn. Ni pé ẹni tí ó mójútó aláàárẹ̀ á mójútó òun náà papọ̀ mọ́ aláàárẹ̀ torí yóò fi bùkátà àti ẹ̀ náà lẹ̀, á sì make sure pé ẹni tó lẹ́sìn ni, torí pé ọfẹ́ bá òun gangan ni driver gẹ́gẹ́ bá a ṣe ní kó ọmọ wa, ìyàwó wa, bàbá wa kákó fẹ́ tí ọmọ kọ́ wa bí kọ́ ọ̀yá ọmọ bá ń gbà wọ́n lè kó kọ́kànlá wà wọ́n sínú odò. Bẹ́ẹ̀ náà ẹni tí ó do ta láàárẹ̀ wa a bọ̀rọ̀ jẹ́ driver tàbí mọ̀ pé Ìsìláàmù rẹ̀ gbádùn. Driver ni tí ọmọ wa wà wọn, ìyá ò lè sàlùwàlá, òun ní ọba wọn ṣe àlùwàlá yóò ṣe fún wọn. Tó bá bùkátà wọn ò lè lómi, yóò ṣe tàyámù fún wọn. Tó bá fẹ́ kírun pé báyìí lẹ́ẹ̀ṣe nígbà tẹ̀ bá lè lọ ferí kanlẹ̀ báyìí lẹ́ẹ̀mọ́ sí kejì pé àmọ́ gbókùtà ẹ̀mọ́ fi kàn, yóò lè ṣàlàyé gbogbo eléyìí fún wọn. Ká mójútó àwọn eléyìí, Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọbẹ̀ láti rí ẹnìkan tí ó gbádùn ìkárí gbogbo aláàrẹ̀ pátá, Ọlọ́run bá fún wọn lálàáfíà. Gbogbo wa náà làwa gbádùn, ẹni tí ọkẹ̀ dágúnlẹ̀ kọ̀ dágúnlẹ̀ ni, Ọlọ́run kó fẹ́ kọ̀ọ̀kan wa ní lálàáfíà. Oríire tí ń bẹ níbi ìmọ̀ sí àwọn sẹ́yìn, Ọlọ́run kó jẹ́ kó sún ẹnì kọ̀ọ̀kan wa bọ̀. Àbí Ọlọ́run ọba ọbẹ̀ láti rí president wa, èkárí gọ́fúnà, èkárí gbogbo àwọn ọlọ́ba lọ́ba lọ́ba, gbogbo àwọn olórí olórí nílé iṣẹ́, gbogbo àwọn ìmáàmù ìmáàmù, gbogbo àwọn ọ̀gá lọ́gá lọ́gá, àwọn obìnrin, àwọn ìyáálé, àwọn ìyàwó, gbogbo kò tó kó wá wà, Ọlọ́run mọ́sà bá kọ́ wọn sí o. Gbogbo àwọn tí dáadáa ń bẹ lọ́wọ́ wọn tí wọn ò ṣe, Ọlọ́run bá jẹ wọ́n pàṣẹ dáadáa, Ọlọ́run bá jẹ wọ́n pàṣẹ dáadáa, Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kò gbà bẹ́ẹ̀. Báyọ̀ táwọn ní ọba kò láyé, Ọlọ́run já kò ní Islam, ká kò ní mùsùlùmí, Ọlọ́run kò kó wa pẹ̀lú àwọn ẹni rẹ̀ máa alladhina an'ama Allahu alayhim minan nabiyyina was-siddiqina was-shuhada'i was-salihin wa hasuna ulaika rafiqa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaykum.